Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ṣe dáadáa ni mo bá yín. Fúnkẹ́ Akíndélé, Fúnkẹ́ Akíndélé, Fúnkẹ́ Akíndélé, kí ló ṣe é tó ń celebrate 1 billion? Wọ́n ní fíìmù ẹ̀ make 1 billion, òun celebrate, òun wọṣọ, òun jó, òun yọ̀, òun celebrate 1 billion, pé a tribe called Judah, a tribe called Judah, wọ́n ló make 1 billion. Ó bẹ̀rẹ̀ sí ní yọ̀. Wọ́n ní Mr President celebrate ẹ pé fíìmù ẹ ó ti make 1 billion ní kinní kan box. Òun celebrate, òun yọ̀. Jọ ń torí Ọlọ́run, fúnrara ẹ, fúnrara ẹ, ṣé ìwọ náà fúnrara ẹ, fúnrara ẹ tó ń celebrate 1 billion, kí ni kí why tó ṣe ń bá wọn celebrate 1 billion, wípé fíìmù ẹ make 1 billion? Kí ló dé tó fi ń celebrate 1 billion? Ìwọ náà ń celebrate, òun jọ, òun kọrin, òun ṣe gbogbo ẹ fúnra rẹ, fúnra rẹ. Wọ́n bẹ celebrate 1 billion, kí ló ń celebrate nínú ọkàn ẹ? Kí ló ń celebrate? Wọ́n bẹ celebrate 1 billion, inú ẹ ń dùn. Kí ni nǹkan tó ń bá wọn celebrate 1 billion fún? Jọ ń torí Ọlọ́run, fúnra ẹ, fúnra rẹ, tó o bá réyàn sọ fún ẹ, Fúnkẹ́ Akíndélé, tí o ò bá rí èèyàn sọ fún ẹ, Fúnkẹ́ Akíndélé, èmi sọ fún ẹ lẹ́ni wípé wọ́n sọ pé o make 1 billion, ò ń celebrate 1 billion yẹn. Èmi ò bẹ́ẹ̀ celebrate 1 billion. Èmi ò gbàgbọ́ pé òun láti máa celebrate 1 billion. Èmi believe pé by now fíìmù yẹn gan yẹ kó máa celebrate 10 billion ni. Ó yẹ kó máa celebrate more than 1 billion. Fúnkẹ́ Akíndélé, I give it to you. Wàláì, I give it to you. Kudos to you. Sórí tí mò ń sọ yìí, mi ò sọ nítorí pé mò ń wá friendship o. Mi ì dẹ̀ fi wójú rí ẹ o. Àbí mo dẹ̀ ṣe sọ pé mi ò wá friendship, mi ì wójú rí ẹ, kì í ṣe pé bí mo ní ìgbéraga bọ̀, torí pé àwọn wèrè kan tó bá máa sọ, tó bá máa sọ bọ̀, wọ́n á ló ń ṣe ń gbé ẹ mọ́ra. Ṣé mò ń gbé mọ́ra nítorí kó ba lè fún mi lówó àbí kó ba lè fún mi láṣọ? Àwọn olórí àwọn kan ò ní ronú, wá ló ń gbé mọ́ra. Mi ì gbé ẹ mọ́ra, àmọ́ tí èèyàn bá ṣe nǹkan, ó yẹ kéèyàn báyàn ṣe. Nínú ìlú yìí, ìkan nínú àwọn èèyàn yín ti gbé fíìmù wá sínú ìlú yìí rí. Nǹkan tí mò ń sọ yìí, last year, last year ni. Ah, èmi tá a jọ límí àtàní tá a jọ lọ, àlè wo fíìmù yẹn tán, apòṣe jáde ni. Àwa nìkan kọ́ la lè wo fíìmù yẹn tán. Àwọn èèyàn pọ̀ tán wó ṣe jáde kúrò nínú sinimá níbi tó ti ń wo fíìmù. Bọ̀ ṣe orí fíìmù tó ń celebrate 1 billion, lágbára Ọlọ́run, pẹ̀lú iṣẹ́ tó ṣe yẹn, ó yẹ kó máa celebrate ẹni 2 billion. Ó jù bẹ́ẹ̀ yẹn lọ. Iṣẹ́ yẹn ó jù bẹ́ẹ̀ yẹn lọ. Bóyá àwọn èèyàn, bóyá awareness, bóyá àwọn èèyàn ò tí mọ̀ ń pa fíìmù yẹn. Inú mi dùn torí nígbà tí mo lọ wo fíìmù yẹn, mi àtàwọn ọmọ mi lájọ wà. Àwọn ọmọ mi ò fẹ́ lọ wo Naija fíìmù bọ̀. Mo kàn ṣáà struggle bó ṣe rẹ̀ mí tó, pẹ̀lú bí ara mi ò ṣe yá, mo ṣáà nìkan jẹ́ ká lọ. Àwa mẹ́rin la lọ: èmi, àwọn ọmọ mi àti family friend wa. Àti ẹ̀jẹ̀ family friend wa lẹ̀, wọ́n wá bá wa lọ́hùn ni. Èmi ni tí tòótọ́. At some point, àwọn ọmọ mi ń ké, at least obìnrin mi nínú fíìmù yẹn. At some point, wọ́n pàtẹ́wọ́. Inú mi ń dùn ni. Nígbà tí mo tún bọ́ta, mo tún ní, báwo ni fíìmù yẹn? Wọ́n láwọn enjoy ẹ̀. Ẹni tí wọ́n bá fowó tọ́, èmi appreciate work of art. Ọlọ́run fún ẹ ní fíìmù yẹn ṣe. Ìwọ tó o bá tí wo A Tribe Called Judah, òun miss. Ibi tán náà, àwọn kan ti leak yẹn lọ wò ó, lè gbádùn ẹ̀ bíi pé kó lọ wò lórí big screen. Tó o bá tí wo A Tribe Called Judah, òun miss. Tó o bá mọ̀ wípé àwọn ọmọ ẹ̀ ò like Naija film, fi A Tribe Called Judah kó fi launch Naija film sínú life wọn, kan lè like ẹ̀. Tó bá mọ̀ pé àwọn ọmọ ẹ̀ máa ń fi wípé wọ́n wà wọ́n máa Naija film máa ń disappoint wọn, fi A Tribe Called Judah fi launch Naija film, káwọn ọmọ ẹ̀ lè fall in love pẹ̀lú ẹ̀. Ọlọ́run ti ẹ̀ yọ mi. Tó bá jẹ́ pé ìta lọ wò, kó ṣe Fúnkẹ́ Akíndélé ló ṣe yẹn o, ẹ pé ìta lọ wò ní last year tá a wúṣe jáde nínú sinimá ni. Àwa dẹ̀ ń dúró dẹni tó ṣe fíìmù yẹn. Tó bá tún ti gbé yẹn wá, ayé pariwo fáwọn colleague wa pé irọ́, torí a ti lọ wo fíìmù ẹ̀ ní last year tẹ́ pé ó disappoint wa, wúṣe jáde nínú hall. But ṣe orí A Tribe Called Judah yìí, tó o bá tí wò, wàláì, òun miss. Tó o bá tí wò, take time ẹ kó lọ wò ó. Wàá mọ̀ pé Ọlọ́run deposit ọgbọ́n. Wàá sunkún, wàá rẹ́rìn. Honestly, nínú fíìmù yẹn, wàá sunkún, wàá rẹ́rìn, wàá yà á fẹ́ rẹ́rìn àrín tàkìtì, wàá sunkún, wàá tún kọ́gbọ́n nínú ẹ̀. Bó ṣe yẹ kí proper film kó rí nìyẹn. Honestly, the theme, fantastic; the setting, the plot. Bó ṣe yẹ kí proper film kó rí nìyẹn. Fúnkẹ́ Akíndélé, I give it to you. Má celebrate 1 billion o. Fíìmù yẹn, ó yẹ kó ti pa ju 1 billion lọ.
Honestly, because even my children were discussing that in the car when we were coming, pé ah, pé wọ́n sọ pé celebrate 1 billion, pé in fact, pé ó bá yẹ pé bí ìlú tó wà yẹn ni, pé by now yẹ kó máa sọ pé billions, not even 1 billion, because iṣẹ́ yẹn, I'm telling you, mo ti wo àwọn iṣẹ́ ní last year, láwọn iṣẹ́ táwọn èèyàn pariwo, kò meet up pẹ̀lú iṣẹ́ yẹn. Wàláì, tó bá sọ pé iṣẹ́ tó ní storyline, iṣẹ́ tó ní good theme, iṣẹ́ tó ní setting, iṣẹ́ tó tẹ máa understand, iṣẹ́ tó ní storyline, iṣẹ́ tó ní suspense, iṣẹ́ tó ní continuity, iṣẹ́ yẹn ni A Tribe Called Judah. Ó ti pẹ́ tí mo ti rí irú work of art bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ really blow mind mi. Fúnkẹ́ Akíndélé, kudos to you. Mo dẹ̀ fi gbogbo ẹ̀yìn, kò rán mi ní nǹkan tí mò ń sọ yìí o. Mi ì dẹ̀ ṣe nítorí àti get nǹkan kan lọ́dọ̀ ẹ o. Àmọ́ tíyàn bá ṣe nǹkan tó bá dáa, ó yẹ ká gbà pó dáa. A Tribe Called Judah, mo ń recommend ẹ̀ fún gbogbo ẹ̀yin ìyá. Ẹ mú àwọn ọmọ yín lọ, ẹ fi launch Nigerian film sínú ilé ayé wọn. Àwọn tí wọn ò like ẹ̀ tó fi pé Nigerian film ò lè ṣe dáadáa, ẹ mú àwọn ọkọ yín lọ, ẹ mú àwọn ìyàwó yín lọ. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti ń wò nínú sinimá, ẹ máa kiss ara yín, ẹ máa fọwọ́ pa ọyàn. Bí ẹ jẹ́ káwọn ọmọ yín jókòó, ẹ bù káwọn ọmọ yín má jókòó tì yín. Ìwọ ṣáà ra kọwọ́ bọnú pátá ìyàwó ẹ, kó máa fọwọ́ rò ní dánbẹ̀, kọwọ́ bọnú ẹpọ̀n ọkọ ẹ, kó máa fọwọ́ rò. Inú sinimá máa ń dark. Kẹ̀dẹ̀ máa gbádùn A Tribe Called Judah. Èyí ni mo mú wá fún yín láàárẹ̀. Fúnkẹ́ Akíndélé, more of that lágbára Ọlọ́run. Ọlọ́run àtúbọ̀ máa fún ẹ ní ẹ̀mí ọgbọ́n àti ọpọlọ sí. Ire o. A Tribe Called Judah, you must go and watch it. Bye.